Tèmi má jẹ́ kó ṣòro ṣe, ojú má jẹ́ ó tì mí. Jésù Olúwa wa. Mọ́mí, ó tún sọ kọ́kọ́ ṣe kejì.
Yóò fi ẹsẹ̀ yín múlẹ̀.
Ọlọ́run bá fẹsẹ̀ ènìyàn múlẹ̀, ìjì ayé kan kò lè mí mọ́. Nítorí wípé agbára Ọlọ́run ó lè pa kan kó jì kan, ó lè gbì kan kó fà kan tú. Hallelujah. Ó ní ṣùgbọ́n bóun fúnra ẹ̀ bá fẹsẹ̀ yín múlẹ̀, bí ìjì ayé bá tilẹ̀ dé, kò lè borí yín.
Àmín Jésù.
Àbúrò mi kan wà bí amọ̀rin láti Abẹ́òkúta, amọ̀rin. Olórin yẹn wípé ó gbọ́ tí Mósè, ó gbọ́ tọmọ Ísírẹ́lì, wọ́n la òkun pupa nígbà ìpọ́njú wọn. Ó gbọ́ tí Sèrà, ó gbọ́ tí Ábúráhámù, Ísákì wá sáyé, ọmọ ìlérí. Sakaraya béèrè, Jóhánù wá sáyé, Elizabeth yọ̀ fọ́mọ ìlérí. Májẹ̀mú Olúwa dúró lórí ẹ̀dá rẹ̀. Bí mo bá béèrè lórúkọ Jésù wá nígbà. Olúwa kì í ṣe ènìyàn tí ń tán ní lọ́rọ̀ ẹnu. A lè wí lè ṣe lọ́lọ́run wa yọ wá. Wọ́n wá gba àdúrà, Olúwa fẹsẹ̀ mi lélẹ̀.
Ní orúkọ Jésù.
Fẹsẹ̀ mi múlẹ̀. Ilẹ̀ ayé kó má yọ̀ mí. Ìjì ayé kó má bì mí ṣubú. Kó má bì ìgbéyàwó mi ṣubú. Kó má bì ilé mi ṣubú. Kó má bì ẹbí mi ṣubú. Kó má bì ìpè mi ṣubú. Ìjì ayé agbára ìkànnìyà kó má fà mí ṣubú. Ó dẹ̀ sọ́ di àdúrà. Gba àdúrà, gba àdúrà, gba àdúrà, gba àdúrà. Ó ní ṣubú ara, ó ní ṣubú ẹ̀mí. Ọba tí ń fi ẹsẹ̀ ènìyàn múlẹ̀ yóò fẹsẹ̀ rẹ múlẹ̀, yóò fẹsẹ̀ àlàáfíà rẹ múlẹ̀, yóò fẹsẹ̀ ìgbè rẹ múlẹ̀, yóò fẹsẹ̀ ìrìnàjò rẹ múlẹ̀. Ògo ni fọlọ́ lókè ọ̀run. Jésù Olúwa wa. Láàárín ààbọ̀ ìṣẹ́jú tó kù, mọ́mì, kí ló sọ nígbà kẹta?
Fún yín ní agbára.
Hey, àjẹwà lówùúrọ̀ agbára. Ó lóun yóò fún wa ní agbára. Ọlọ́run bá fún ènìyàn lágbára, ó máa tẹ ọ̀tá ẹ̀ mọ́lẹ̀ ni. Yorùbá gbọ́n púpọ̀ púpọ̀. Wọ́n ní koríko tó bá ní kíni má gòkè àlọ́. Ó kò tẹ́ ó máa tẹ̀ mọ́lẹ̀ ní kó dúró ló fẹ́ báyìí dé. Praise the Lord. Ó máa tẹ̀ mọ́lẹ̀ kọjá ni. Bọ́lọ́run bá dá májẹ̀mú, ó ní Jésù Kristi tìkára rẹ̀ yóò fún wa ní agbára. Èyí agbára táyé kò lè dojú sọ. Agbára tí kìí ṣiṣẹ́, agbára tí kìí ṣìnà, agbára tí kìí tọrọ jẹ, ògo Ọlọ́run tí kìí farasí rárá. Ó ní tó bá fún wa lágbára, ìyẹn ní wípé wàá máa lọ, wàá máa bọ̀ láìsí ewu kankan. Nítorí ó fún ẹ lágbára, ó bá béèrè agbára.
Ah, Jésù.
Agbára Ọlọ́run bà lé Mósè.